Pẹ̀lú bí awuyewuye bó ṣe ti gba gbogbo agbo òṣèlú Nàìjíríà wípé ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tó dá a sílẹ̀, tó tún ti ṣe ààrẹ fọ́dún 8. Buhari fúnra ẹ̀ ó mà ti sọ̀rọ̀ sókè, ó ti pariwo síta o, ó sì ti jẹ́ káwọn èèyàn mọ òótọ́ ọ̀rọ̀, yálà bóyá lóòótọ́ ló fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tàbí bẹ́ẹ̀ kọ́. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ yìí, pàápàá láti ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ó ní ariwo tí ń gba orí ẹ̀rọ ayélujára pé Buhari náà ó ti fẹ́ fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ nítorí inú ẹ̀ ò dùn sí ààrẹ Bọ́lá Tinubu àti bó ṣe ń ṣèjọba, pẹ̀lú bá ṣe ní ó ń gbé àwọn ọmọ tí wọ́n bá ṣèjọba jù sátìmọ́lé lórí ẹ̀sùn jẹgúdújẹrá, tí wọ́n sì ní gbogbo eléyìí ẹni Buhari rò tó fi kúrò nínú ẹgbẹ́, tó fi pinnu láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn eléyìí kò tí ì jà rìnrìn tó, ṣùgbọ́n nígbà tí yóò di ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níṣẹ́ ni ìròyìn náà máa tàn kiri, ìtọ́pọ̀ èèyàn sì gbàgbọ́ pé ó ṣeé ṣe kí Buhari náà fẹ́ fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, nígbà tí gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, tó ṣẹ̀ṣẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), tó kéde wípé kóun tó gbé ìgbésẹ̀ kan nínú òṣèlú, òun máa fi ń tó àwọn bàbá àṣàlẹ̀ òun létí. Bẹ́ẹ̀ ló lóun ní àwọn bàbá àṣàlẹ̀ tó pọ̀ gan-an, pàápàá nílẹ̀ Haúsá, tó sì ní Muhammadu Buhari ìní olórí àwọn bàbá àṣàlẹ̀ náà. Ó ní kóun tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sí ẹgbẹ́ òṣèlú SDP, ó lóun lọ bá Buhari nílé. Kódà ó ní ọjọ́ Jímọ̀ táwọn mùsùlùmí pàtàkì jù nínú gbogbo ọjọ́ ni òun lọ bá Buhari nílé, tóun ṣàlàyé ẹ̀dùn ọkàn òun àti ìdí tóun fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP, tó sì ní lẹ́yìn àlàyé ẹ̀ àyàyé òun, Buhari ó fòǹtẹ̀lù pé kóun máa lọ, kóun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, tó sì lọ tún ṣàdúrà fún òun. Ìrọ̀rọ̀ tí El-Rufai tó sọ yìí inú màdìtà tí ariwo ńlá fi sọ, táwọn èèyàn fi ń wòye pé tí Buhari tó fi lè ń sọ fún El-Rufai tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tó súnmọ́ jù nídìí òṣèlú, tó jẹ́ ọmọlẹ́yìn ẹ̀, ìpè kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP, wọn ló ṣeé ṣe kó jẹ́ pé ìmọ̀ sí àwọn méjèèjì ni, àti pé El-Rufai lọ tẹ́lẹ̀ dé nínú ẹgbẹ́ òṣèlú SDP ni, tó náà yóò sì padà lọ bá nínú ẹgbẹ́ òṣèlú SDP. Nígbà tí ìròyìn jà ràìnràìn ní Buhari ló máa fèsì, ló fariwo síta, ló fariwo sọ nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Malam Garba Shehu ń ló ti ní káwọn èèyàn má ṣe gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ náà. Ó lọ́mọ ẹgbẹ́ òṣèlú APC lòun, òun kò sì gbèrò láti kúrò níbẹ̀ nítorí pé ẹgbẹ́ náà ló sọ òun di ààrẹ fọdún 8, àti wípé ẹgbẹ́ náà dúró tòun, tó sì ní kì í ṣe lásìkò tí ẹgbẹ́ náà nílò òun inú yóò wá kúrò. Kódà oníṣẹ́ tóun fẹ́ máa ṣe báyìí ní bí ẹgbẹ́ òṣèlú APC yóò túbọ̀ ṣe máa lọ sókè, táwọn èèyàn yóò máa dàgbà, táwọn èèyàn yóò máa darapọ̀ mọ́ àwọn.